Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Sultan ti ìlú Sokoto ló ti rọ gbogbo àwọn mùsùlùmí láti fi ojú sọ́nà láti rí òṣùpá ní ọ̀la. Ẹni tó ti fi gbà kan rí jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Sàràkí, ló ti bu ẹnu àtẹ́ lu ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Borno. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Anambra, Chukwuma Soludo, ni ó ti sọ di mímọ̀ pé òfin fífi ìdí mọ́lé ni ó ti di ohun ìgbàgbé ní ìpínlẹ̀ náà. Ọmọ obìnrin gbajúgbajà olórin Fújì Kwam 1 ló ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje dupò Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ Èkó. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ajínigbé ni wọ́n ti jí àwọn obìnrin méjì tí wọ́n jẹ́ èrò inú ọkọ̀ gbé ní ìpínlẹ̀ Kwara. Ẹ lágbo eré ìdárayá, ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, Ògògè, ni ó ti sọ dímọ̀ pé òun ti fi ẹ̀yìn tì lẹ́nu bọ́ọ̀lù. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe Sultan ti ìlú Sokoto, Muhammad Sa'ad Abubakar, ni ó ti rọ gbogbo àwọn mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní fi ojú sọ́nà fún òṣùpá láti ṣe ìsàmìsí òpin ààwẹ̀ ti Ramadan àti ìbẹ̀rẹ̀ ìgbésẹ̀ kan tí wọ́n pè ní Shawwal, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ìgbìmọ̀ ti Sultan ti ìlú Sokoto. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ọ̀la tí ń ṣe ọjọ́ 18 oṣù kẹta ọdún tí a wà yìí ni ó ṣeéṣe kó jẹ́ ọjọ́ èyí tí ó kẹ́yìn fún ààwẹ̀ Ramadan, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ojú sọ́nà láti rí òṣùpá. Bákan náà, Sultan ti ìlú Sokoto wá rọ gbogbo àwọn mùsùlùmí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti fi ojú sọ́nà fún òṣùpá ti Shawwal ní ọ̀la, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ti fi sọ di mímọ̀ wípé gbogbo àwọn mùsùlùmí ni wọ́n ti rọ̀ wípé tí wọ́n bá ti rí irú eléyìí, kí wọ́n fi tó olórí ìlú wọn létí, kí wọ́n sì fi ojú sọ́nà fún àwọn nǹkan mìíràn. Sultan ti ìlú Sokoto ni ó jẹ́ ọ̀kan gbòógì olórí ẹ̀sìn Islam, ẹni tí ń kéde ìbẹ̀rẹ̀ àti ìparí ààwẹ̀ Ramadan tí wọ́n bá ti rí òṣùpá. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, Bukola Saraki, ni ó ti fi èròǹgbà rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù àdó olóró tó wáyé ní ìlú Maiduguri ní ìpínlẹ̀ Borno, níbi tí àwọn ènìyàn bíi 20 ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra tí ọ̀pọ̀ ènìyàn sì fi ara pa yánnayànna. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe ti wáyé ní Bukola Saraki ń dá sí ọ̀rọ̀ náà, tí ó sì fi ọ̀rọ̀ kan léde lójúpọ̀ abẹ́yẹfò Twitter X rẹ̀, gẹ́gẹ́ bó ti ṣe rọ àwọn ará ìlú Maiduguri àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi ọkàn balẹ̀, kí wọ́n sì wà ní ojúfò, kí wọ́n fi gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìrìn àjèjì tó àwọn ènìyàn tí wọ́n mọ̀ nípa ètò ààbò létí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mọ̀ pé ẹ̀ka ti ẹ̀ṣọ́ ààbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń gbìyànjú láti ṣe ojúṣe wọn láti rí wípé wọ́n mú àwọn ará bíi tí wọ́n lọ́wọ́ sí ìwà ìdúgbàmù yìí, kí irúfẹ́ ìkọlù náà má bàa wáyé lọ́jọ́ iwájú. Ẹni tí ń ṣe Bukola Saraki, òun ni ó tún ṣe bẹ́ẹ̀ bá àwọn ènìyàn tí wọ́n pàdánù ènìyàn wọn síbi ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù náà, ó bá wọn kẹ́dùn, tí ó sì ṣe é ládùúrà wípé kí Ọlọ́run bu òróró ìtura sí ojú ọgbẹ́ náà, kí àlàáfíà sì padà lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà Chukwuma Soludo ti ìpínlẹ̀ Anambra ni ó ti sọ dímọ̀ pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú òfin fífi ìdímọ́lé ni ó ti di ohun ìgbàgbé ní ìpínlẹ̀ náà. Gómìnà yìí, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ayẹyẹ ìbúra wọlé rẹ̀ fún sáà kejì gẹ́gẹ́ bí olórí ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ohun tó ní ṣe pẹ̀lú òfin fífi ìdímọ́lé ni ó ti di ohun ìgbàgbé, wípé ní báyìí àwọn akẹ́kọ̀ọ́, àwọn olókòwò ni wọ́n lè tẹ̀sí ọwọ́ iwájú pẹ̀lú iṣẹ́ òòjọ́ wọn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìpínlẹ̀ náà ló ti jẹ́ ọ̀kan ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tí ààbò rẹ̀ ti dájú. Chukwuma Soludo, ẹni tó fi ìgbà kan rí jẹ́ gómìnà fún ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà, ló sọ eléyìí di mímọ̀ fún àwọn ènìyàn kọ̀rìnkọ̀rìn tí wọ́n wà Ayẹyẹ ìbúrawọlé rẹ̀ náà, àwọn èèyàn bíi Goodluck Jonathan, Olúṣẹ́gun Ọbásanjọ́ àti igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Kashim Shettima. Ó sọ di mímọ̀ pé òun mọ̀ pé àwọn aráabí yìí láti àná ni wọ́n ti dé, tí òun sì fẹ́ fi dá wọn lójú wípé bí nǹkan ṣe ń lọ ní ìpínlẹ̀ yìí ó ti tẹ́ òun lọ́rùn, àti pé òfin fífi ìdímọ́lé ní ìgbà kan ló ti dàbàrú gbogbo àwọn nǹkan ní ìpínlẹ̀ náà, èyí tí àwọn èèyàn kan fi ń fi èròǹgbà wọn hàn látàrí bí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB, Nnamdi Kanu. Soludo ni ó ti wá sọ ọ́ dímọ̀ pé àwọn àsìkò náà ni ó ti lọ, wípé kí àwọn èèyàn máa fìdí mọ́lé, kí wọ́n má jáde láti ṣe ojúṣe wọn nípa ti okòwò wọn mọ́. Ẹni tí wọ́n ṣe Chukwuma Soludo ni ó wá ṣe ìlérí wípé ìṣèjọba rẹ̀ ni yóò rí pé òun mú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn lásìkò rẹ̀. Ẹni tó jẹ́ ọmọ obìnrin gbajúgbajà olórin Fuji Kwam One, ọmọ rẹ̀ obìnrin Dámilọ́lá Marshal ni ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje dupò ipò ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó. Ẹni tí ó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ àṣà, ẹni tí ń ṣe agbẹjọ́rò, ni ó fi èròǹgbà rẹ̀ sí ojú òpó Instagram rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun òní láti fi èròǹgbà rẹ̀ hàn pé òun kájú òṣùwọ̀n láti lè léwájú fún àwọn ará Sùúrùlérè. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun ti ń tẹ̀ sí ọwọ́ iwájú láti ṣe ojú àwọn ènìyàn rẹ̀ ní Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ó ti ṣe kọ sí ojú òpó Instagram rẹ̀, Dámilọ́lá, ẹni tí ó ṣe ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin fún ọdún 12, tí ó sì sọ di mímọ̀ pé ìrírí rẹ̀ lẹ́nu iṣẹ́ yìí ni yóò ṣe ìrànlọ́wọ́ fún òun láti ṣe dáadáa tí òun bá jáwé olúborí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé òun gẹ́gẹ́ bí obìnrin, òun ti ṣetán láti lé iwájú, òun sì ti gbáradì nítòótọ́ láti lè rí pé òun ṣe dáadáa ní ipò náà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí obìnrin tí òun jẹ́ kò túmọ̀ sí wípé òun kò ní ṣe dáadáa. Bákan náà ló wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olùdìbò láti ṣe àtìlẹ́yìn, kí wọ́n sì máa ní ohun tó ní ṣe pẹ̀lú ìlọsíwájú, wípé àwọn ọ̀dọ́ ló kàn, ìgbéga Èkó àjùmọ̀ṣe wa ní. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú, ìgbàgbọ́ wà pé arábìnrin Dámilọ́lá Marshal yìí ni yóò máa rọ́pò ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mosúnmọ́lá Rótìmí, ẹni tí ó ti wà ní ipò náà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn agbésùmọ̀mí ni wọ́n ti jí àwọn obìnrin méjì gbé ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní ìjọba ìbílẹ̀ Ẹdú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn obìnrin méjì wọ̀nyí ní ọkọ̀ wọn dẹnu kọlẹ̀ ní ojú ọ̀nà nígbà tí wọ́n rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní níbi tí wọ́n ti ń tún ọkọ̀ náà ṣe ní àwọn ẹni tí ń ṣe agbésùmọ̀mí yìí ti dá wọn lọ́nà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé wọ́n ti fi tó àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú létí wípé kí wọ́n kàn sí àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn láti pèsè ààbò tó dájú ní ojú ọ̀nà Jẹ́bà, láti lè rí pé wọ́n rí ọwọ́ tó gbogbo àwọn ènìyàn tí wọ́n jí àwọn arábìnrin méjì yìí gbé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ni wọ́n ti ń wá gbogbo inú igbó wọ̀nyí láti lè rí pé wọ́n rí ọwọ́ tó àwọn oníwà ọ̀daràn yìí, kí wọ́n sì gbé igi dínà irúfẹ́ ìwà yìí ní ọjọ́ iwájú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, Sarah Ogoke, ni ó ti kéde rẹ̀ wípé òun yóò máa fi àdàgbà ètò rọ̀ lágbo tí àwọn agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà. Ogoke, ẹni tí ó kéde ìgbésẹ̀ yìí ní ìlú Lyon ní orílẹ̀-èdè France, níbi tí òun àtàwọn akẹgbẹ́ rẹ̀ ti ń kópa níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ti ìpele tó kàn tá bá ń sọ̀rọ̀ nípa ìdíje bọ́ọ̀lù tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀. Ẹni tó bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ láti ọdún 2017 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù D'Tigress ti orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì ti ṣe dáadáa pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Wọ́n ní ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọn yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany ni yóò jẹ́ èyí tí yóò máa fi kópa gbẹ̀yìn fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.